Ó ń rúgbòó bọ̀ gẹ́gẹ́ báwọn Yorùbá ṣe máa ń sọ ngalálẹ̀ fi ọ̀rọ̀ yìí wé o. Nígbà tí àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìdarí Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun tọ́mà ti ránṣẹ́ pé ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Nigeria Labour Congress lórílẹ̀-èdè yìí, Comrade Joe Ajaero, tó sì jẹ́ wípé ẹ̀sùn ìgbìmọ̀ láti dàlúrú àti ìgbìmọ̀ láti fipá gbàjọba ni wọ́n fi kan Joe Ajaero báyìí o. Ṣùgbọ́n tó jẹ́ pé ibi tọ́rọ̀ náà wọ́n lọ, wọ́n ní wọ́n fẹ́ fi ọ̀rọ̀ náà, wọ́n fẹ́ lọ́ mọ́ Peter Obi náà lọ́rùn wípé òun àti Joe Ajaero náà jọ ń ṣiṣẹ́ pọ̀ láti jọ fipá gbàjọba lórílẹ̀‐èdè yìí àti láti dá wàhálà sílẹ̀ nítorí pé Peter Obi kò di ààrẹ Nàìjíríà. Ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà yìí, tí í ṣe ọjọ́ 19 oṣù kẹjọ tá a wà yìí, the 19th of August 2024, òní ìròyìn jáde láti olú iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ìpè àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ Nàìjíríà wọ́n ránṣẹ́ pé Joe Ajaero pé kó wá wí tẹnu ẹ̀ o, nítorí pé àwọn ti rí ẹ̀rí àrídájú wípé òun ló wà lẹ́yìn àwọn apààyàn káàkiri Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n tún ń gbìmọ̀ pọ̀ láti dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà wọ́n jẹ́ kó di mọ̀ pé lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún tí àwọn ọlọ́pàá tí wọ́n lọ ya wọ olú ilé ẹgbẹ́ òṣìṣẹ́ làbújá, wọ́n ní àwọn ẹ̀rí kan, àwọn olóbó kan ni wọ́n ta àwọn wípé àwọn àṣírí kan wà tán kó pamọ́ síbẹ̀, ìyẹn ló jẹ́ káwọn kọlù bẹ̀, tó sì láwọn ti rí àwọn ẹ̀rí kan wípé Joe Ajaero ó fẹ́ da Nàìjíríà rú. Pẹ̀lú bí Joe Ajaero àti Peter Obi bó ṣe wá súnmọ́ra wọn, tó jẹ́ pé Peter Obi ní Joe Ajaero ṣiṣẹ́ fún, kódà tí wọ́n máa nítorí Peter Obi ní Joe Ajaero ló ṣe fẹ́ káwọn òṣìṣẹ́ máa daṣẹ́ sílẹ̀ láti da ìjọba Tinubu rú. Níṣe ni ìròyìn mà ti ń lọ wípé ó ṣeé ṣe ká gbé Peter Obi ká fẹ̀sùn kòun náà o, bóun náà mọ̀ nípa ìpànìyàn tó ń lọ káàkiri Nàìjíríà, pàápàá lágbègbè ilẹ̀ Ìgbò tí wọ́n ti jọ wà. Ṣùgbọ́n ìgbàgbọ́ wà wípé Joe Ajaero yóò ti jẹ́ ìpè àwọn ọlọ́pàá lásìkò tá à ń ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ náà ó ṣeé ṣe kó fa gbùrú o, tí gbùrú sì ṣeé ṣe kó fa igbó Peter Obi, ìyẹn olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Congress nínú ètò ìdìbò ọdún tó kọjá.